Tó bá ní èèyàn ya olórí ibú jù nílé ayé yìí, ẹ má wá kiri, olórí ibú obìnrin yìí lórí olórí ibú jù. Pẹ̀lú ìdí ọ̀rọ̀ tó bá sì takò ọ̀rọ̀ yìí, tó bá bí ire, olórí ibú pọ́nstà oní blue film Ìbàdàn kó jáde kó takò ọ̀rọ̀ yìí, màá wá sọ àfáà tó ṣẹlẹ̀ sí. Ìkan náà àwọn àfáà wa ni, Ọlọ́run bá yáàfin wọn, wọ́n ti lọ. Ìkan náà àwọn àfáà wa ní Mẹ́kàzì ni, Ọlọ́run ní kémi gbọ́wọ́ wọn. Wọ́n lọ́bàdàn, wọ́n pè wọ́n bí wáàsí kan, wọ́n á lọ́bàdàn, wọ́n á ṣe wáàsí. Ẹni tó bá sì máa fà wá mọ bàbá wa yìí, ó mọ̀ pé pàtó náà wà, ìmọ̀ wà nílẹ̀, gbogbo ẹ̀ wọ́n dá láwọn, wọ́n já fáfá. Ó dá ọ̀tá wọn, ó mọ̀ wípé àáfà lélẹ́yìí, sọ̀rọ̀sọ̀rọ̀ lélẹ́yìí. Olórí ibú onípọ́nstà yìí, alátàǹpàkò yìí, ó wá rí wọn tí wọ́n ń sọ̀rọ̀. Tálàfà yìí, àfà yìí ló kún kẹ́kẹ́ báyìí. Àfà mẹ́kàzì ni, àfà báyìí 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 báyìí. Àfi kó jẹ́ bẹ́ẹ̀. Ó wá lọ bá àwọn bàbá lọ́jọ́ náà, ó wá kí wọn, wọ́n sì kí. Ọlọ́run ló mọ̀ bóyá ó wo àtàǹpàkò, bóyá ó wo àtàǹpàkò bàbá náà lọ́jọ́ náà. Àwọn sà kí gẹ́gẹ́ bí wọ́n mọ̀ wípé wọ́n mọ̀ pé lórí ibú báyìí ní pé máa ń ṣe dáwà, máa ń ṣe gbogbo ẹ̀ pẹ̀tọ́. Ọlọ́run ó ṣàánú rẹ̀, yóò ṣe gbá, yóò ṣàwò. Ó gba nọ́mbà wọn ní kán tó pè é ní kó tó wá sí yawmu nisa tó wà náà gbà. Bí bàbá ti wá rí yìí lọ́lọ́run ṣe ìyá wa tí wọ́n wà lọ́dọ̀ wọn náà, táwọn tó ń jọmọ ìpìlẹ̀ níbì kan. Gbogbo ẹ̀ yìí mo kọ́kọ́ háìdí ẹ̀, mo fẹ́ kó takò. So àwọn pírẹsẹ̀ntì ọ̀rọ̀ wọn níyà wa yìí, ẹni tó bá mọ̀ wọn náà yóò mọ̀ pé Ọlọ́run ṣàánú ìyá yìí níbi kéwú yìí, àtọkọ àtìyàwó bọ́lọ́run ti ṣe fún wọn nù ni. Mo sì dúpẹ́ bọ́lọ́run tarí mi sí irú bẹ́ẹ̀. Bàbá mi ríran rí bẹ́ẹ̀ wípé ẹ̀yin yìí ni kẹ́ ẹ mọ́mọ́ yìí sí mọ́kàzì, ẹjọ́ wà lábẹ́ yín. Ó wá wo ìyá wa yẹn pé alẹ́ yìí ní dalábàálẹ̀ yìí. Ó wá gba nọ́mbà wọn, wọ́n sọ pé ìyàwó àfa báyìí báyìí báyìí, àwọn náà lòún rí nìbàdàn. Ó lọ́lọ́run ti ṣàánú àwọn eléyìí tó báyìí. Ó bá gba nọ́mbà wọn, wá ní nígbà náà ó ṣẹ̀ fẹ́ dá ilé ìwé òun lẹ̀ ni. Ó wá pè wọ́n, ó wá pè ìyàwó àwọn pé òun fẹ́ pè wọ́n wá sọ́dọ̀ òun, kí wọ́n wá, kódà bó jọ́jọ́ 3 sí 4 náà ni wọ́n lò. Àwọn tó ń rí lára wọn yìí pọ̀. Ìyàwó àwọn wá sọ fún yín pé kódà sórí baálé mi nù ní àfàwà, lọ sọ fún wọn wípé báyìí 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 ló fẹ́, tán bá yàn dá fún ọ apá kan nù, ó kù kán yàn dá fún mi náà nínú ilé. Tán bá ti yàn dá pé ó lè lọ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn bàbá wa yí padà yàn dá wípé lọ, wípé Ọlọ́run náà ni dáwà náà la gbé dání ta là ń ṣe lọ. Àwọn ìyàwó yìí wá lọ, wọ́n wà lọ́dọ̀ ẹ̀. So wọ́n wá ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, ìyàwó yìí wá ń sọ lárúbáwá, gbogbo àwọn ọmọ tó wà ń bẹ́ẹ̀ wọ́n wá ń wẹnu wọn, báwo lèèyàn ṣe rí báyìí? Ìyàwó yìí wá ń bi wọ́n pé àwọn ọmọ tó ń wò yìí sáwọn ò gbọ́ lárúbáwá ni wọ́n gbọ́ díẹ̀ díẹ̀, àwọn ṣẹ̀ ń dùn wọn ni. Àtọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti wà lọ́dọ̀ ẹ̀, ara ẹ̀ ti balẹ̀ pẹ̀lú wọn mọ́ gbogbo ẹ̀. Ó wá sọ fún wọn pé ó wá pè wọ́n sínú ilé pé kẹ́ ẹ máa wo bólórí ibú obìnrin yìí ṣe rí o. Ẹ̀yin tẹ́ ń pelé láàfáà, orí yín dàrú. Tẹ́ ń perú eléyìí eléyìí ẹranko yìí, ajá yìí, ẹlẹ́dẹ̀ yìí, tẹ́ ń pè láàfáà. Ó wá pè wọ́n wọlé. Ọ̀rọ̀ yìí kó jáde, kó dìbọn kẹ̀, kó dìbọn ọ̀rọ̀ yìí. Wọ́n ti jọ ń, wọ́n ti ná làákọ̀ tó dán mọ́rán. Ó wá pè ìyàwó yìí pé àbúrò òun yẹn, ọkọ ẹ̀ Ọlọ́run ní kó jẹ́ ẹni tí ó dáa, ọkọ ẹ̀ dáa púpọ̀. Òun fẹ́ ọkọ ẹ̀ àmọ́ kò mọ̀. Ìkan bá yà ìyá wa lẹ́nu rẹ̀, àbúrò. Ó ní bẹ́ẹ̀ ni ọkọ ẹ̀ ní dírẹ́fà tí ń wa bọ́ọ̀sì, school bus àwọn. Ipò òun fẹ́ ọkọ ẹ̀ àmọ́ kò mọ̀. Ọ̀rọ̀ yìí wá rí bákan lára ìyá wa yìí. Wọ́n ní ìgbà tó lọ́wọ́ ń fọkọ ṣàdánwò táwọn sì rí dùnú lọ́dọ̀. Bẹ́ẹ̀ ni ìyá wa yẹn ti ń wò wípé eléyìí iṣẹ́ ni téèyàn bá rìn, olórí ibú obìnrin ni. Àwọn délé dé, bàbá sọ̀rọ̀ ní fáfá wa. Bàbá ni mo fẹ́ kó delete nọ́mbà ẹ̀ báyìí. Kódà ó ra fóònù kan fún wọn lọ́jọ́ náà, fóònù yìí lọ tà á dànù. Ẹni tó rán wọn ṣẹ́ nìyẹn o. Ni mo fi mọ̀ wípé kò sí ohun tó kọ́kọ́ lè pa yín pọ̀ náà nínú kó jẹ́ pé wọn náà ń òun kó bá sùn fún olórí ibú obìnrin yìí.
Àkọ́kọ́, tàbí kó rán ẹ, kó gbéṣẹ́ lé ẹ, wọ́n ti employ ẹ torí pé wọ́n ti mọ̀ wípé akúnjẹ ni ẹ. Kò sí nǹkan tó jẹ́ káṣírí obìnrin yìí máa tú o. Ṣé mọ tó jẹ́ káṣírí ẹ̀ máa tú? Àfáwà Ibn al-Qayyim rahimahullah, àfáà ní lil abdi sitrani, wọn náà ṣírí méjì ní bẹ́fẹ́ rú. Sitrun baynahu wa bayna rabbihi, àṣírí kan láàrin ẹ̀dá àtọlọ́hun. Wa akhar baynahu wa bayna al-khalqi, wọn náà àṣírí kejì yóò máa bẹ láàrin òun sẹ́dá ẹgbẹ́. Faman hataka sitra alladhi baynahu wa bayna Allah, ẹni tó bá ti wá fa àṣírí tó wà láàrin òun àtọlọ́hun, tó ti fà á ya, tó ti tú, tó ti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tí ó bá àṣírí nì mọ́, gbogbo tọ́lọ́hun pamọ́ sí ọ lára nínú mímọ̀, nínú ìjọmọnìyàn, nínú àjọṣe, nínú gbogbo ẹ̀, tó bá ti fà á ya, hataka Allahu sitrahu bayna al-khalq, gbogbo àṣírí tó wà láàrin òun àtàwọn èèyàn lọ́lọ́run mẹ́tú jáde. Olórí ibú rẹ̀ wá fẹ́ ká àyà náà, òkè àyà tí innal ladhina fatanul mu'minina wal mu'minat, òkè tí innal ladhina fatanul mu'minat níwọ̀ olórí ibú alákùnjẹ kùkùté olóyin yìí. Tó ṣérù nǹkan tí ilé kéwù rẹ̀ ń produce nìyẹn? Ilé kéwù yín tí wọ́n yìí kọ́ kíní wọn, ṣé tí wọ́n ń produce nìyẹn? Ó wá sọ dédé ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ sí wípé téèyàn bá jọmọ gidi fún bàbá rẹ̀, láwọn ọ̀rọ̀ tó sọ ni yóò ló fa tí fídíò yìí náà ó fi lágbára. Àmọ́ gbogbo eléyìí mo ṣe ń fún mi wọ́n lẹ̀ ni. Fídíò tí mo ń ṣe yìí, mo ń fún mi wọ́n lẹ̀ ni. Àwọn ọ̀rọ̀ ń bọ̀ tá a kó jáde nípa àfáà rẹ̀, àfáà rẹ̀ àtàwọn tó bí ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Eléyìí à ń bẹ́ẹ̀ fún mi wọ́n lẹ̀ ni. Tọmọ gbòò tí máa ń ṣe tipẹ́ tá a máa ń gbójú tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n bá wọn sọ, wọ́n bá wọn sọ ní àkójọ tí wọ́n kójọ lọ́jọ́ jímọ̀jímọ̀ wọn gbọ́ ni. Àwa náà wá, wọ́n ti gé titi wa náà lọ́ba yà gbọ́ kankan mọ́. Àgbò yín tààrà wípé táwa bá jọmọ gidi, ó yẹ ká máa pàfà wa sákìyèsí. Ṣé rí ohun tí mo kọ́ fẹ́ kẹ́ mọ̀ nípa fídíò yìí? Òun ni pé tí wọ́n bá ń àtàkì Mudir tẹ́lẹ̀ láwọn olórí bú kùkùté olóyin yìí, kọ̀ǹpó nǹkan kan, tí wọ́n bá ń àtàkì Mudir, wọ́n máa ń sọ wípé àwọn rí ààyè nínú ọ̀rọ̀ tí Mọ̀lánà Mudir al-Markazi sọ. Nínú kan ní wọ́n bú ànẹ́bí, wọ́n bú sàábé, wọ́n tó àyà bí ò ṣe dáa, wọ́n bẹ̀sìn jẹ́, wọ́n máa ń sọ. Ẹ dákun, ọ̀rọ̀ wo ni Mudiru sọ tó bí ọ̀rọ̀ olórí bú alátàǹpàkò tó jáde? Ọ̀rọ̀ wo ni Mudiru sọ? Alfitnatu na'ima la'ana Allahu man ayqadhaha. Ọ̀rọ̀ wo ni Mudiru Markazi sọ tó bí? Ṣe mọ̀ wípé tẹ́lẹ̀ wọ́n máa ní Mudiru sọ̀rọ̀ kan, àwọn ará ayé ń bẹ̀ ni wọ́n fi fèsì. Ọ̀rọ̀ wo ni wọ́n sọ tó bí eléyìí? Lẹ́ẹ̀fì mọ̀ wípé inú ni bí ni ẹ̀ ń bínú àfàgbà, ẹ̀ ní lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ sì ní rí dùnú. Ọ̀rọ̀ wo ni Mudiru Markazi sọ tó bí tí olórí bú yìí fi jáde tó lóun lọ sọ̀rọ̀ pa rọ́bítọ̀ níléeṣẹ́ rédíò ní olórí bú tó ń ránṣẹ́ yìí, olórí bú rán olórí bú ń ṣẹ́? Ọ̀rọ̀ wo ni Mudiru Markazi sọ nígbà tó ń pọmọ 47 years lọ́mọdé lọ́dún tó dá rọ́bítọ̀ lẹ̀? 47 years kó pè lọ́mọdé. Ọmọ ọdún mélòó ni wọ́n? Ṣé tó bá sọ ohun tí ò rí bẹ́ẹ̀ nípa bàbá èèyàn, kò lẹ́tọ̀ọ́ láti sọ wípé ohun tó sọ yóò rí bẹ́ẹ̀, kéèyàn sì mú éèjì yẹn wá sóhun ló dé ebú? Ọmọ ọdún mélòó ni wọ́? Ìwọ aṣẹ́wó yìí, ìwọ onínàbì yìí, ní ìwọ tó yẹ kó jẹ́ ambassador fáwọn oní kọ́ńdọ́ọ̀mù mọ́ nǹkan kan ló yẹ kó fi ẹ́ ṣe. Ọmọ ọdún mélòó ni ẹ́? Mudiru ló ń lówó fún, ló ń la mọ́, ò ní lẹ́yìn, ò ní látúbọ̀tán. Báwọn tó bí ẹnì bí wọ́n ṣe látúbọ̀tán, torí pé wọ̀nyí náà látúbọ̀tán wọn. Inna nahnu nuhyil mawta wa naktubu ma qaddamu wa atharahum. Ìwọ yìí náà ni ò ní ní ẹ̀yìn. Àfàgbà ni wọ́n ló ń lanu, ló ń pè láfa àfa ẹ̀kọ́, ló ń la ẹnu ẹ̀, ló ń lo owó fún, ò ní ní ẹ̀yìn sẹ́. Bó ti láfa àtiwá ló fẹ́ máa yẹ̀yẹ́ yẹn, wàá máa kan àbùkù kiri ní sórí tó ń lo yẹ́bùtẹ̀ wú náà tó ní lára bàlágà, sórí pé tiẹ̀ ti bàjẹ́, sórí láwọn tí wọ́n tún ẹ ṣe, ọ máa kan àbùkù ní, ò ní rí ìdùnnú látàárọ̀ dalẹ́ pẹ̀lú gbọ́lọ̀ níwọ̀ yìí, wọ́n tá a mọ̀ ẹ́ yìí tó ń bọ́kọ àbúrò ẹ̀sùn yìí, tó sì mọ́ tálkùránì sọ, ìwọ oníṣìnà wa lágbèrè yìí. Tó kí tí mo ṣe yìí náà jẹ́ dúró ń bẹ̀.
Ẹ jẹ́ n dúró ń bẹ̀, ẹ jẹ́ n fi mọ́ bẹ́ẹ̀. Sórí yìí tí mo sọ yìí, àti tàwọn àfáà yín o, àti tàwọn bàbá rẹ o, níwọ̀ kùkùté olóyin yẹn, àti tó lórí ibú tó rán ẹ ń ṣẹ́tẹ́jọ́ wà ń bàdàn yẹn, ẹ jáde. Ẹni ò rí bẹ́ẹ̀, ẹ̀yin ò lọ. Àwọn ohun tí mo fẹ́ sọ tí mo kọ síbi ìpọ̀, àmọ́ yẹn ẹ jẹ́ àjọ wọ̀ àti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí. Bismillah. Wa haza wa salamu alaikum wa rahmatulah.